Ẹ predict ńgbà kan pé there will be state police and I realize ẹ̀ ń sì
Park police, then street police, then college police, then highway patrol. Then that they should call all retired generals and all the people that who tó ní nǹkan ṣe pẹ̀lú force, bí a police retire, everything, wọ́n fún wọn license so that wọ́n lè máa train àwọn èèyàn bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ train àwọn players tó ń pè lọ sí ìlú òyìnbó. Then wọ́n dẹ̀ tún sọ ọ́n sí nínú ìwé yẹn pé kí wọ́n jọ gbogbo all Yorùbá states kí wọ́n kówó jáde láti set up a football academy. Then wọ́n dẹ̀ tún kó àwọn èèyàn jáde lọ sí Italy, everywhere, wọ́n lọ sí academy. Ibo ti borí wa mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn star àtàwọn tó ń gbá bọ̀, tó ń bá fẹ́ gbá bọ̀ fún Nàìjíríà ń sìn, Ibo 18, Nàìjíríà 4. Then tó wá láti Ẹ̀kẹ́tì.
Celestial Half Hour TV. Important notice. Temporary maintenance and upgrade on our channel. Please subscribe to our alternative channel, Yoruba TV 247, to stay connected with all our exclusive programs and special broadcast with controversial prophet Marcus Tibetan. We thank you so much for your continued support and understanding. Management, Celestial Half Hour TV.
Celestial.
Ọlọ́run ò sí mo ní tó bá rọ mi sínú ìgò, tó rọ mi sínú ìgò, ẹ ní yé yọra yín lẹ́nu. Tó bá ti dé ìgò yẹn pa, ṣé ẹni tó rọ mi sínú ìgò yẹn lè wọnú ìgò?
Láyé.
Kí lẹ ń wá Jésù fún lérí àyí? Kí lẹ ń wá God fún ní Nàìjíríà? Ìwà wa tó burú tó tó yìí tá àgbádùn yìí, tá ń para wá jẹ, tá ń ba tara wá jẹ yìí. Ẹ wo nǹkan táwọn Màlàmí tó kó sí account, ẹ wo nǹkan tó Emefiele kó sí account, ẹ mélòó táwọn yìí kó káàkiri, ẹ mọ iye tó wà lọ́wọ́ Dangote, ẹ mọ iye tó ta cement fáwọn Yorùbá, ìmọ̀ tó wà káàkiri lábẹ́òkúta àti gbogbo ẹ̀ ní ọba.
Yoruba TV 247. We are always on for you, yeah.
Thank you, sir.
Oore ọ̀fẹ́ tuntun ni a tún rí gbà lónìí láti tún rí yín, torí ńgbà tá a débi lẹ́ẹ̀kan, ilẹ̀ fó bí gbà tá a sọ pé òjò ṣẹ̀ṣẹ̀ rọ̀ tán, kò sì sójò, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà ní ìkàlẹ̀ ń bí èyí tí wọ́n fẹ́ gbóhùn Ọlọ́run. A dúpẹ́ bí Ọlọ́run ṣe ń lò yín. Ìwé mọ́ wípé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé, ọjọ́ fọhùn. Ó ní òrùn dé, òrùn fìmọ̀ hàn, kò sí ìró kan àti èdè kan tí a kò gbọ́ ìró wọn. Bàbá, ohun ènìyàn àti ohun Ọlọ́run, a fẹ́ kẹ́ ẹ bá wa sọ díẹ̀ ṣókí nínú ohun ènìyàn àti ohun Ọlọ́run. Yes, sir.
Ẹ kò sóhun èèyàn.
Kò sóhun èèyàn.
Because Bíbélì sọ fún wa ní ẹ lè sọ̀rọ̀ láì jẹ́ pé mo mọ̀ ń pa ẹ̀. So ó depend pé ẹni tó jẹ́ director ẹ̀, like irú Gumi sìn, ó láwọn tó ń control ẹ̀. Gumi náà ló sọ fún ẹ̀gbọ́n Gumi sọ fún wa, that was 1994, 95. Ó ń ṣe báàdì lọ́wọ́, ó ní kì í ṣe Nàìjíríà yìí ni Christian tó máa rule ìlú yìí all over his dead body. Ṣé tó bá rí ìsìn wá rí pé
Yoruba TV 247. We are always on for you, yeah.
Wọ́n sọ fún wa níbẹ̀, ìgbéraga inú igbá àyà tinú ẹ̀jẹ̀ ló wà. So Ọlọ́run ò kì í sọ̀rọ̀ gbéraga, torí ó ní ohun èèyàn àti ohun Ọlọ́run. So ń sìn kí Amẹ́ríkà tó wá, Gumi pẹ̀lú àwọn tó ń halẹ̀ pé òun ti ṣe máa jẹ president Nàìjíríà. Ṣùgbọ́n ìgbà tó wá rí ẹ bí ọwọ́ pálágá ṣe tó ti ń yí bí Ẹ bọ́n ṣe gbé Venezuela president, ó wà ní òwe tí mo ṣe ń kọ yẹn pé kò sí bó ṣe lè sásábẹ́ France, ó súnmọ́ Amẹ́ríkà ju France lọ.
Ó ti ń ségi.
Ó likely kí Amẹ́ríkà fọwọ́ agbára mú. It's in the new book. Gbogbo tó wá yá yẹn, wọ́n ní ká tètè gbéwèé yìí jáde pé gbogbo ẹ̀ ti fẹ́ẹ̀ ṣe tán. Then ó wá lọ kó àwọn Cuban soldiers and security, àwọn ló ń guide. Ṣùgbọ́n gbà tó tásìkò, àwọn sì lọ mú Amẹ́ríkà, wọ́n mú Maduro, wọ́n mú jáde.
Àwọn ọ̀rọ̀ líle líle tó sọ tẹ́lẹ̀, ó kò jẹ. So ọ̀rọ̀ èèyàn ò sí tẹ́lẹ̀. Genesis 1, Genesis 2 and Genesis 3. Ẹni tó ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ni. Ó ní ní àtètèkọ́ṣe ní ọ̀rọ̀ ti wà. Ọ̀rọ̀ yìí wà pẹ̀lú Ọlọ́run. Lẹ́gbàá tó Ọlọ́run fẹ́ dá ayé, ó ní ayé wà ní jùjú. Òun ló ṣe sọ̀rọ̀. Ó ń control àwọn ẹ̀mí mímọ́, ó ń control àwọn ẹ̀mí mímọ́, ó ń control àwọn ẹ̀mí mímọ́. Wọ́n dẹ̀ put everything in place, even to the ark of Noah. And when you look at Genesis 6, 1 verse 1 to 10, ohun èèyàn, ohun ìkà ni.
Ohun ìkà.
Tó ló sọ pé ẹ jẹ́ ká kọ́ ilé lọ sọ́run, ká lè lọ máa wo nǹkan tí bàbá God ń ṣe. Tá a bá ṣe tán níbí ìgbà míì, á lọ ṣe weekend bí Elon Musk, torí yẹn ò ní pẹ́ rí kú èyí sìn. Ó ti ń tijú bọ tígí bọ Ọlọ́run lójú pé táwọn kan bá ti ṣe tán ní area yìí o, kàn máa bọ̀. Ní Genesis 6 ló láṣẹ dé yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ ní Genesis 6 ní Elon Musk ṣe lọ́wọ́ yẹn. Tó bá worúkọ àwọn ọmọ ẹbí Lágìdò, ọ̀bọ, táyà, sirin, spring, so kò ní kí wàá mọ̀ pé ilé ò kì í ṣe ti bímọ. So question tó béèrè lọ́wọ́ mi ni mo ń try láti sọ fún ẹ o.
Yes, sir.
Torí èèyàn burúkú náà ní ẹ, Ọlọ́run ló mọ bí tó ti ń rí question tiẹ̀ o, but it's okay, màá bá ẹ dáhùn ẹ̀ bó ṣe lọ. Ṣe rí lẹ́yìn yẹn, o tún sọ pé ìyẹn ohun èèyàn ni o, ẹ jẹ́ ká kọ́ tó wà lọ sọ́run. Ohun èèyàn nìyẹn. Dẹ́ ohun èèyàn kejì ni pé máa bọ̀ kó wá bá mi sùn. That is Genesis 3 from 4 to 10. Ó ní Adam, kí ló change? Ó ní, ah, ẹ sà, mo wà ní òò ẹni bínú, but mi ò wá ṣe tó lè ṣọ̀rẹ́ mọ́. Àjẹsù Olúwa wá ní, ah, kí ta ló sọ pé kó wà ní òò? Ah, ó ní èmi náà ò fọ́ lójú, ojú ti là, ojú ti là. Ẹ̀ ìyẹn ní ọ̀rọ̀ àwọn ìgùn àtàwọn Àwórì wọn ló ojú ti rà. Àwọn ìgùn yìí ló wà ní ọgbà Édẹ́nì tó ń ṣàṣemáṣe. Yorùbá rádaràdà tó ń ṣe sọ náà ṣe sọ dọ̀la, ojú ti rà. Eré tó máa sọ sókè pé ojú ti là, wọn lójú ti rà. So sir, ọ̀rọ̀ ènìyàn, ọ̀rọ̀ ìgbéraga ni, torí ẹni tó ń ṣọ̀gá wọn ló ń lead wọn nú ọ̀rọ̀. Ta lọ̀gá wọn? Èṣù. Torí ó sọ ní John 8 from verse 30 to 34, ó ní tí èṣù bàbá yín lẹ̀ ń ṣe. Ó ní láti ìbẹ̀rẹ̀, láti àjíǹjí, ẹni burúkú ni, apànìyàn ni. Ọ̀rọ̀ gidi ò jáde lẹ́nu ẹ̀rí. Ìyẹn ni wọ́n fi sọ ní John, ní Luke 8:10 to 17. Ó ní ilé kí ilé tẹ bá dé sẹ, ẹ gbọ́ ohùn rẹ̀ lẹ́tí mo bá yín sọ̀rọ̀ yìí. Tẹ bá ti débẹ̀, tẹ bá ti wàásù, tell them peace be unto you. And if there is nobody that carry peace around the place, only just shake the dust of your sandal and quit. Ṣe é pé ọ̀rọ̀ èèyàn náà sì ni wọ́n yẹn. Then when you look at the book of Numbers 14 from verse 16 to 21, Moses sọ̀rọ̀ bí ènìyàn, and Moses was a criminal tọ́lọ́run ti ń ṣọ́. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé yóò wọ gbogbo ìgbésí ayé Mose kò stable. Ó lò 40 years bí wọ́n ti jẹ Maggi àti turkey àti everything nílé Pharaoh. Then nígbà tó tún ṣẹ̀, tó ti èèyàn sẹ́yìn wọn lẹ́nìyàn yẹn kú, ó forí légbó, ó wà lọ́dọ̀ àná. Then lẹ́yìn tó kúrò ń bẹ̀, ó ṣẹ̀ tó wá ṣe kí ni, ó wá di ọba. So the 120 years was up and down. So at the end of the day, ló mọ nǹkan tí Mose sọ nínú Numbers 14 from verse 10 down. Ó ní sà, tẹ bá láwọn people yìí ṣe, ẹ bá wọn wí kẹ́kọ̀ọ́ fi wọ́n lẹ̀. Ọ̀nà mi ò lè bá wọn wí kí fi wọ́n lẹ̀ o. What happened is, ó ní wọ́n sì wọ́n ti ṣe báyìí, àwọn tàbí àwọn ará Íjíbítì, wọ́n máa sọ pé ẹ̀ lè kó wọn délẹ̀ lérí. What a damning statement. Olúwa dẹ̀ ní sùúrù fún kó sọ̀rọ̀ ẹ̀ tán. Lẹ́yìn tó sọ̀rọ̀ ẹ̀ tán, wọ́n ní òkè sáà, lẹ́yìn tí àwọn wọ̀nyí ti rí mi fún ògo mi lẹ́ẹ̀mẹ́wàá, mírèkù tí mo ṣe, bí mo ṣe fọ̀pá gbé ojú omi gbadé, bí wọ́n ṣe débì tó tún wá ṣẹ̀mí lẹ́ẹ̀mẹ́wàá yìí, ó ní wọn ní délẹ̀ lérí. Ṣe pé ọ̀rọ̀ èèyàn náà ṣe wọ̀nyẹn. Then when you look at the book of Numbers 13, 10 to 16, Numbers 14, Numbers 15 and 16. Then he now said in the book of Judges, and when you look at Numbers, Numbers 31, verse 49, 48, 49. Ó nígbà tí wọ́n lọ sójú ogun tó ń dé, láì sọ fún Mósè rárá, wọ́n lọ ń ka àwọn ọmọ Ísírẹ́lì àtogun ìbọn tó kó lọ. Wọ́n ní wọ́n kà wọ́n, kò sẹ́ni tó dín. And then Numbers 32 verse 23, ó ní ẹ̀ṣẹ̀ wa nínú àwọn ọ̀rọ̀ líle yìí yóò bá wa rí. So ọ̀rọ̀ ènìyàn, Kò lè kò sáfàní tó lè ṣe fún wa. Ó dàbí kóbìnrin márùn-ún máa gbé nínú dormitory. Wọ́n á máa tó bá ti ṣe lẹ́yìn after 5 hours, wọ́n máa jà, àfi tó wọ́n bá lọ́mú. Ìmí lè rìn òwò kó máa lọ, kó máa bọ̀ pẹ̀lú ìdí gígan. Ànítorí pint tí mo wọ̀ ọkàn náà, the boyfriend mi ti bá mi rà wá. Ẹ jọ ṣe bí wọ́n wá wáṣọ owó undies àti kìnìún ni wọ́n tàbí dá topic lẹ̀. Ara obìnrin náà ti kọ́ yọ break news.
Breaking news.
So when you look at it, torí wọn ń sùn, wọn á gbé wàhálà lẹ̀ ṣáni. Wọ́n lè rú ẹnu sókè bẹ́ẹ̀ tí ìbàjá yẹ̀pẹ̀ tó bọ̀ tí wọ́n sì fẹ́ sọ̀rọ̀. Àwa lè mú fọ́tò jáde. Ah, ẹni tí mo tún fẹ́ǹsì rẹ̀ bọ́ọ̀ yẹn dúró tán lẹ̀, ẹ̀wòrán ẹ̀wòrán. Ó nẹ̀ nìkan kọ́ ni boyfriend ọ̀pẹ́lẹ̀ yẹn kan ti síwájú bí ọ̀dẹ̀ ni. Ó dàbí kárígò. Ṣé ti yẹ ń sìn?
Yes, sir.
So ọ̀rọ̀ ènìyàn ni wọ́n yẹn. Then nínú ìrìn àjò, when you look at the book of Exodus, no, First Samuel 21, 31, 32, 33, ó ní èmi ò ní pa Sọ́ọ̀lù, ẹni àmì òróró Ọlọ́run ni o. Ṣùgbọ́n wọ́n ti kọ́ sọ̀rọ̀ kan ní 21, 22, ó ní Sọ́ọ̀lù pẹpẹ wà wá, Dáfídì ó pa Pọ́ọ̀lù pẹpẹgbẹ̀rún, Dáfídì pẹpẹgbẹ̀wá. Ok, ọ̀rọ̀ àwọn èèyàn ni wọ́n yẹn o, kò ń gbéléra wọn. Ìyẹn náà ni Jacob, ìyẹn ni náà ni Nathaniel, Jonathan sọ. Ó ní tí Dáfídì bá jọba, èmi á jẹ deputy. Tó bá ti jọba tó, èmi á jẹ deputy. At the end of the day, ó kú sójú ogun.
Ènìyàn.
Ọ̀rọ̀ ènìyàn ni wọ́n yẹn. Ọ̀rọ̀ ènìyàn ní tàbájà. Ìyẹn tọ̀dọ̀ wa ń bí. Ó ní òun ò fẹ́ rí pope. Ọ̀rọ̀ IOC ti wà ńlẹ̀ tipẹ́. Ó lóun ò fẹ́ rí pope rárá. Ó ní tó bá dẹ̀ wá, òun á wọ black dress àti black shade.
Kai.
Then at the end of the day, Abacha sọ̀rọ̀ jí o.
Ó wọ black yẹn tó tán.
Then tó bá dẹ̀ tó wá wo El Bashir ní Sudan, ó ní àfọ, ó ní kò sí anybody tó lè gbé nǹkan lórí òkè. Ó ní gbàdúrà bá wù ú ní, ó ní then IOC pàápàá kò sí ọmọ náà lè ṣe International Bank Court of Justice. Ó ṣe káàkiri bó ṣe wù. Nígbà tí Pope dọ́dọ̀ ẹ̀, Pope dọ̀bálẹ̀ níwájú ẹ̀, ó wá fọwọ́ nu bàtà ẹ̀ pé kó jọ, kó take it easy fáwọn ará Juba àtàwọn people wọn. Ẹ sà, Pope tí dé Rome nígbà tó ń ṣe coup tó ń dojú.
Ìjọba.
I do remember the Titanic boat.
Titanic.
Àwọn ọ̀rọ̀ èèyàn ni wọ́n yóò dìgbàgbé ni.
Only not even God.
Are you okay?
Yes, sir.
Okay, let's go back to ọ̀rọ̀ ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ò kí ń pariwo, it will strike. But ó máa hit target yẹn, ó máa mú. Ẹ̀mí mímọ́ dàbí bullet tó jáde nínú revolver or tó jáde nínú AK-47. Wọ́n tó bá ti yí tó ti range, fílẹ̀ tó kúlẹ̀ fún. So kó tó ní ìwọ́kẹ̀, ó ti gbé object yẹn wálẹ̀. Torí wọn rọ́ọ̀dì kan tó sọ níwèé Luke 1 from verse 18 down, Luke 2. Then when you look at the book of John, John 1 60, 61, 62, 63, ó ní wọ́n sá ti mú ìwé fún tó ti kọ orúkọ ẹ̀ pé the name is John, tó dẹ̀ tálì pẹ̀lú kan tí ìyàwó ẹ̀ sọ, ó ní ká fi ilẹ̀ fún wọn. Then bó dẹ̀ ṣe sọ́tọ̀, ohun ńlá ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ ni. Then níbẹ̀ náà ni ọ̀rọ̀ èṣù ti tún wáyé. Ó ní ká máa wo nǹkan tó máa gbẹ̀yìn John. Àwọn àjẹ́ tó yọ sí. At the end of the day, wọ́n gé orí Jòhánù. Àwọn obìnrin ló tó wà ń jẹ. Wọ́n ní kí ló fẹ́ ní birthday? Ó lóun fẹ́.
Orí
Ṣé mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ break news? Orí tó ń dẹ̀ gé yìí, obìnrin yìí ò jẹ́, kò fẹ́ jẹ́ ẹ̀wẹ̀, bọ̀tó lóun fẹ́ orí Jòhánù. Wọ́n dẹ̀ gé orí Jòhánù. So then wá ibi tọ́rọ̀ fi wá tí wọ́n ń lọ. When you look at the book of Deuteronomy 8:18, ó ní mo ní kẹ́ ẹ lọ máa ṣe ìyàsímímọ́ 7 days kẹ́ tó wá sórí òkè yìí. Ẹ lè ṣe láì bóbìnrin tí wọ́n fi ṣe yín ni. Ó ní Mósè sọ fún wọn pé 70 jáde inú wọn kí fún wọn lẹ́mìí mímọ́, so that kí wọ́n máa pass ọ̀rọ̀ láàrin ara wọn. Ìwọ́n ní ó ní, "I'm going to raise a prophet amongst you. Whatever I send will come through him."
Amos 3, only can God do anything without revealing to a prophet? So, and then when you look at 1 Samuel 8 and 9, in 1 Samuel, ó ní wọ́n ti sọ pé wọn ò fẹ́ lẹ́run ara láti rule wọn. Samuel yan ọba fún wọn náà. Then ó dẹran yẹn rú. Then 1 Samuel 9 from 6 to 14. Ó ní Saul, Saul, ọmọ Kìṣì. Ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọnù àti rí. So tó bá rí lórí blog ìgbà mi kí pass comment, pass comment. Comment táwọn èèyàn ń pass yẹn, àwọn míì fi dí ọ̀nà ara wọn títí wọ́n máa fi kú. Yóò pé good news and bad news is 30 days.
Yes, sir.
Ó ní kì í ṣe nǹkan téèyàn jẹ sẹ́nu lọ́sọ̀rọ̀ di àìmọ́ o, bí kò ṣe nǹkan téèyàn sọ jáde látẹnu. Àwọn landlord béèrè for 30 years àjọ ń gbé ń bì. Nǹkan kan ṣẹlẹ̀ ìgbà tí bàbá Zainab kú, wọn láti wá bá mi pé, "Ah, ẹ sà, a ti ṣẹ́ ẹ́ o." Mo ní kílẹ̀ ti ṣẹ̀ mí fún? Ó láwọn landlord ti kóra jọba bí ìyàwó ṣe wà ń lo òyìnbó yẹn, ẹ má ti pè kán náà ọmọ ọjọ́ yìí gòkè bóyá kéèyàn ti ẹ kẹ bá sùn lẹ́ẹ̀kan abẹ́ méjì wọn náà. Ìkan tó wà wà lọ́wájú mi, ọmọ tó wà wájú mi pé ẹnu ọ̀nà lé wọn náà làwọn wà. Irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ rí o. Ọmọ yìí ò ráyè, kò ń parí iṣẹ́ kankan tó bọ́ sórí ìkejì. Ìta kan bá mẹ́ náà ló ń sùn. Dẹ́ngò dẹ̀ láìkó obìnrin náà ṣe wá fi mí lẹ̀. Yọ̀rọ̀ níbi wọn tó ti rò bọ̀, àìmọye eré tó ti tọwọ́ wọn tó yẹ kí ti ṣe fún wọn, tó ti wọ bí tó yẹ ká ti ṣe fúnra wa. Mo ti gbàdúrà pé wọ́n ń ṣọ́ mi, tó ń ṣọ́ wọn ní ẹni tó lọ́hùn ò pé sí ẹ lọ́wọ́ tó ló fẹ́ gbà sọ́wọ́ ẹ̀ pẹ̀lú pọ̀sí. So ti èèyàn nìyẹn. Then ọ̀rọ̀ ẹ̀mí mímọ́, when you look at Numbers 11, Numbers 12, Numbers 21 and 23, ó ní kẹ̀tẹ́kẹ́tẹ́ sọ̀rọ̀ bí ènìyàn. He made it possible for donkey to talk. Ó dẹ̀ tó wá wo alẹ́ ìsìn, ó kàn pé time ti lọ ní ìbáníká ṣe ní 12, 9, 3, 6. Kó wá wo mángò yìí, wọ́n á máa jó lórí ìjókòó bí náà wà, wọ́n á máa jó. Ẹ̀mí mímọ́ wá wá wo ọ̀pẹ tó bá wá wò tó bá títí 7 bá fẹ́ lò tàbí abẹ̀ sí, a máa dán, a máa jó pé òun pẹ̀lú àwọn tó wà láyé, a máa jó. Ìyẹn ló fi sọ pé tẹ́nìyàn ò bá sí òun, ewé igi òkúta á sì òun. Ẹ wá bọ̀tẹ̀ yín wá ń bàjà ní Sunday, ẹbí ènìyàn kò sí òkúta sí Jésù. No, ẹ nífòkúta rọ́pò mi. Ewé tó wà lẹ́gbẹ̀ẹ́ ń jó, ìwọ ń lọ ta ní kíchìn ẹ lọ́wọ́ bẹ̀yẹn. Gbé kámẹ́rà kan lọ, báwo ló ṣe rí sí? Bí mo ṣe sọ̀rọ̀, báwo ló ṣe rí?
Ó ti ń jó.
Wọ́n ti bẹ̀rẹ̀, àwọn ló ń jó yìí. Tinubu òjò ní time yìí o. Lẹ́nu Àwórì òjò, Oǹdó òjò, ìmọ̀ olùṣọ́ tó kó wọn wá pápá ó busy pẹ̀lú business ẹ̀ dálíkáwá ẹ̀ ni. Àwọn yẹn ti ń jó kọjá. Tó bá dé GRA, the same thing. Tó bá dẹ́yìn ìkúlẹ̀ olùṣọ́, the same thing. Kan tó kù síbẹ̀, ewúro, wọ́n fògo fọlọ́run.
Ni wọ́n fògo fọlọ́run.
Fún lọ ní gbogbo ìgbà, all the time. Àwa la máa ń pariwo jù. Matthew 6, ó ní wọ́n ti gba èrè tiwọn náà. Ó ní ẹnikẹ́ni tó bá ti gbàdúrà tó ti loud sókè, ó náà ti ṣe kí ni? Ó ti gbèrè tiẹ̀. Because kíní yìí silently, ó ní bàbá mi ti ń bẹ ní ọ̀run, kí àbọ̀ forúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ kó dé. Ìfẹ́ tìrẹ ni kí máa ṣe ohun tọ̀run nìwọ̀nyí. So dé gbogbo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ọ̀rọ̀ tènìyàn kò bá tọ́lọ́run mu. Ọlọ́run kan ló dá àdúrà. Ìjákulẹ̀ tó dé bá gbogbo ayé ń sìn nínú àdúrà ni. Tí wọ́n bá béèrè lọ́wọ́ anybody mi tó wà bí pé àdúrà January ṣó gbà ní òtì, tí March nǹkan kò gbà, tí December nǹkan lọ́ọ́ ra adìyẹ. Ah, àdúrà la fi ra adìyẹ ni. Wọ́n ní ó ti o nígbà tó ẹ̀gbà tí Oǹdó dé ọ̀dọ̀ wa, ìmọ̀ wọ́n gbé abọ́ rice méjì méjì, wọ́n jẹ rice mẹ́tẹ̀ẹ̀tẹ̀. Ẹni tí ò ṣe bá dé ẹ̀ tó ṣe torí ọ̀rọ̀ Jésù tó lọ ra mánu, tó lọ ra irú ẹ̀yà, tó lọ ra adìyẹ ní dálẹ́kọ́ tó fẹsẹ̀ kán lórí ọ̀kadà, ṣé Jésù máa san medical bill ẹ̀? Dẹ́mọ̀dẹ̀ tó fi yé yín kẹ̀ pé kò sọ́dún tuntun. A fail, àwa ta fail tí ò tí bad jù náà ní kó repeat January. Àwọn tó fail tó burú jù, cancer and everything, wọ́n ti tọ́jú wọn sínú ilẹ̀. Then àwọn tó fairly bad bíi tiwa, ọ̀rọ̀ ẹ̀yìn gbogbo àti bí bàtì yàn jẹ́, wọn kó wọn sí hospital. Kò sọdún tuntun. Tóyìnbó bá ti lóun fẹ́ ṣe 4 man, tètè máa sá lọ. Kò lè lọ bá àwọn aráàlú ẹ pé ikú òjijì ti fẹ́ bẹ̀rẹ̀, torí èèyàn kan ò lè ṣiṣẹ́ èèyàn mẹ́rin. So ọ̀rọ̀ Ọlọ́run kò ń yọ̀yàn lẹ́nu. 1 Samuel 30:1 to 10, ó ní sọ fún, ó ní bàbá mi, wọ́n àwọn Boko Haram ti wá káyà àtọmọ lọ o.
Ó ní ṣé kí n pursue wọn, ṣé kí n lé wọn? Kí ó ní pursue wọn. Then tí ò bá jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run tó wà nínú ayé dá Joseph, Genesis 37, 38, 39, 40, 41, then 45, 1 to 5, then 47, 10, 11, 12, then 50, Genesis 50, verse 6, 17, 19. Ó ní mi ò ń ṣe Ọlọ́run. Bí mo ṣe ń wo countenance, ó dàbí pé ẹ fẹ́ padà lọ sí Íjíbítì. But mo ti dáríjì lọ́jọ́ tí mo ti dáríjì yẹn o, ènìyàn nìyẹn. Then ohun Ọlọ́run ló fi dá wọn lóhùn. That's okay. God bless you, sir.
Thank you, sir. Ah, gẹ́gẹ́ bí ohun tí ẹ sọ ṣáájú àkókò yìí, Ọlọ́run ló máa ń yan ọba fún ènìyàn, fún ìlú.
Bẹ́ẹ̀ sir.
Nínú gbogbo àwọn tó ti jẹ kọjá lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, èwo lọ́lọ́run yàn fún wa náà, sir?
Ọlọ́run ò sí Nàìjíríà. Tinubu yan ọba, Redeem pastor ó yan Gandhi, then Adeleke yan ọba Aromọláràn, ó yan Haastrup, then Ọbásanjọ́ náà ó yan àwọn ọba kan lówùú ń bí kó náà tó kú. Ìgbà tó yá, Ọbásanjọ́ lòun fẹ́ fi ra àwọn náà tó ṣe ọba wọn ní àìkó dẹnu ẹ̀. Ìgbà tó wá láti Anambra tí ìyá ẹ jẹ́ ọmọ Abẹ́òkúta, kí ló bá dé ibi ọ̀dọ̀ ọba Òwu? Òjílẹ̀ jẹ́ òjílẹ̀. Ó dẹ̀ fi orúkọ wa join ní sójà, ó tó ti sàn ìdílé ìyá ẹ̀ sàn, ó dẹ̀ fi tiẹ̀ ṣe tiẹ̀. So automatically, sir, ní tèkókè onírù Tinubu ló fi jẹ, torí lára àwọn tó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ ni. Then ọba èdè ọ̀dà wà tó ń ló bá Mohbad tó ìyàwó wọn jọ pín obìnrin sùn àti kí lórúkọ ọba tó wà lẹ́kọ̀ọ́ ń bí, ẹ má béèrè question ẹ̀dẹ̀, Elégùṣì, tọ́jọ́ pín obìnrin bá sùn, Mohbad tó kú àtọba tó wà láyé tọmọ dà wọ́n pọ̀. Bóyá ọmọ yẹn náà ló ṣe máa sìnkú Elégùṣì àbí Elégùṣì máa, but it's okay. Ṣé ẹ rí nǹkan tẹ́mi try láti bá ẹ sọ? Question tí wọ́n sọ yìí.
Yes, sir.
Gbogbo àwọn ọba, àwọn Babangida náà fi ọba Ondo kan jẹ nílùú bí táwọn Sunny Adé ti wá àtàwọn jẹjà Adésànyè. Apariwo apariwo, kò sí kan tà lè ṣe. So mo wá padà lọ bá ní abẹ ní Ondo. Ṣùgbọ́n tí máa fi débẹ̀, wọn làwọn kábíyèsí ní kò sí ilé. Wọ́n níbo ló lọ? Wọn lọ sí Redeem. Mo ní èṣí o, ọba Ondo lọ Redeem, ọba ìlú Agániga chief chief orin tí o fẹ́ gbọ́ èè lọ́ òmú ẹ̀ mọ́ tó bá ti lọ́ yí padà wá á lọ ọ̀ràn wọn á kíkà mí èyí ẹ má dẹ̀bí náà chief, torí Ondo èpè chief direct chief ni.
Ew.
So bóun kan fi bóun kan dálẹ̀, so chief. So nǹkan tó ṣẹlẹ̀ ni pé case ẹ̀ tó torí ẹ̀ lọ bá Adébóyè yẹn, ó máa win ní ẹ̀, but wọ́n á ti wà nù sáré bó dẹ̀ ṣe rí láre, torí kí lọ bá dẹ̀ tó wá wọ ọba Ọ̀wọ̀. Ọba Ọ̀wọ̀ was a mad king out of the Yoruba land.
Mad one.
Mad one. Ó mad wọnú yẹ̀pẹ̀ ní.
Ọlágbẹ̀gì.
So wọ́ọ̀rì no, ó ti kú. Ọba ṣé Ifọ̀n àbí Ifọ̀n nọ́tọ̀wọ̀ Ifọ̀n.
Oh, okay.
Ó kó gbogbo oògùn tí bàbá àti ìyá ẹ̀ ní, àwọn Fúlàní wọ̀ lábẹ́, ó dẹ̀ dànù.
Hey.
Then kò ju 3 months, àwọn Boko Haram wọ́n yìnbọn pa.
Ha.
Ṣé bí àwọn ọba dọ́jẹ́ náà làwọn ọba àwọn Boko Haram gbé kiri tí ó wá lọ gbé ọba àgòdán, oyin ló máa pa ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Then lọ sáyé kò lọ gbọ́ bá òní kọjá òde ọ̀ràn yìí. Ṣé bọ́mọ kálẹ̀ náà ló jó, òun ló jó ẹ machine gun tí tó ní ó lè kú ìjà ọ̀rẹ́.
Ìjà rẹ̀, bẹ́ẹ̀ni.
Ó wọ abẹ́ ẹ̀, ó dẹ̀ sí, ó dẹ̀ dínà tẹ́, ó dẹ̀ fi iná sí pé eléyìí ò ní kọjá lọ sọ́dọ̀ àwọn èèyàn òun. That's okay. So àwọn ọba wọ̀nyí o, àwọn Ifá ti wọ wàhálà, ojú ti ń yọ Ifá lẹ́nu.
Wow. Orínú dáadáa mọ́.
Ifá ní eye drop, torí àwọn eérú ti fẹ́ sí lójú lọ́wọ́ àwọn Tinubu, eérú àwọn tó bọ̀ níṣẹ́ ọba Ọbásanjọ́, Tinubu ṣiṣẹ́ dídídídí sọ́dọ̀ ni àwọn nínú ló wà. Ìgbà tó dẹ̀ máa débẹ̀ ń sìn, ó kàn kóbìnrin jọ ni, kò tẹ àtẹ̀wá máa yé ta wà mọ́. Wọ́n ṣe ń ṣe fertility lọ́mọ ń yọ, ṣe fertility ọmọ ń yọ, infertility àti invalidated, gbogbo ọmọ ṣáà jáde. Wọ́n dẹ̀ forí oyè, owó oyè, orúkọ oyè, wọ́n fi ṣe gbogbo ẹ̀. Àwọn kan tó lọ pín rice ní ìwòye láti ẹ̀ gbogbo ẹ̀ lágbàdo látó bá ikú lọ́rẹ́ pẹ̀tẹ́ bọ́tí sókè.
Àti Gandhi, wọ́n fi Gandhi jẹ pásítọ̀ sí Amẹ́ríkà títí Redeem Adébóyè tó wà fi ṣe Ògbómọ̀ṣọ́ pé kó wà Gandhi. Then later wọ́n ṣẹ̀ tó wá lọ mú ìkan wá láti Canada kó wá jẹ Aláàfin. Ìyẹn Governor Mákindé ló fi yẹn jẹ síbẹ̀ kó jẹ́ right party ẹ̀ kánjọ máa so that tó bá lọ tán kán bọ̀lẹ̀ bọ̀ máa yọ ọ̀sìn kóòtù máa yọ. So the right pé ọba ó máa padà síbẹ̀ ní 2027 tó wọ́n máa yọ.
Bàbá.
Tí ò bá sá lọ àbí kó sùn pé má jẹ́ ò máa ṣe kan bẹ́ẹ̀. Torí kan tó ń bá kiri mọ̀ èèyàn ṣe orú afẹ́ fi ọmọ Tinubu jọba sódà tó máa fẹ́ yọ bóyá ọmọ Tinubu lè dá sí, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọmọ Tinubu àti kí ní gbogbo àwọn citizen Nàìjíríà ni. Kí lọmọ Tinubu fẹ́ jà? Even eléyìí tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ogun mélòó ló lọ? Ogun abẹ́ ìyàwó ẹ̀ ló ń jà kiri, but it's okay. Lẹ́yìn kí lẹ tún fẹ́? Kí lẹ kò sẹ́ni bẹ́ẹ̀. Ọlọ́run ò sí mo ní tó bá rọ mi sínú ògò tó rọ mi sínú ògò ẹ ní yé yọra yín lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti dé ìgò yẹn pa, ṣé ẹni tó rọ mi sínú ìgò yẹn lè wọnú ìgò?
Láyé.
Kí lẹ ń wá Jésù fún lérí àyí? Kí lẹ ń wá God fún ní Nàìjíríà? Ìwà wa tó burú tó tó yìí tá àgbádùn yìí, tá ń para wá jẹ, tá ń ba tara wá jẹ yìí. Ẹ wo nǹkan táwọn Màlàmí tó kó sí account. Ẹ wo nǹkan tó Emefiele kó sí account. Ẹ mélòó táwọn yìí kó káàkiri. Ẹ mọ iye tó wà lọ́wọ́ Dangote. Ẹ mọ iye tó ta cement fáwọn Yorùbá. Ìmọ̀ tó wà káàkiri lábẹ́òkúta àti gbogbo ẹ̀ ní ọba jana àti everything mi gbogbo ẹ̀. Wo eléyìí tó wà lọ́wọ́ ọmọ tí omi abẹ́ ò tí ì gbẹ lórí ẹ̀, Yẹ̀yẹ́ Bello. Ẹnìkan mẹ́ta ló ń wà lórí ìyàwó kẹrin. Ẹ jẹ́ kó máa lọ sórí 24. Kí ló kàn wá? Kò kàn wá náà. Ṣe báwo lọ́wọ́ sọ lọ́jọ́ yẹn? Ó láwọn ọmọ tẹbí sí títí Kaduna àti Kano káàkiri, tẹ́ ẹ̀kọ́ wọn níwèé, tẹ́ ẹ̀kọ́ wọn ní kéwú, tẹ́ ẹ̀kọ́ wọn ní anything. Ó ní kan kí nǹkan tọ́wọ́ wọn bá bà nígbà tó bá yá ni wọ́n máa fi lé yín kúrò lé o. Kí náà fi lé wọn kúrò lé sí ìbọn? Wọ́n ti di Boko Haram, wọ́n ti túrù jí, wọ́n ti ti bí, wọ́n ti tọ́. Wọ́n wá rí flag káàkiri, flag tí ò ṣe rí nǹkan tẹ́mi sọ fún ẹ. Mi ò ní fẹ́ kéèyàn kọjá àyè ẹ̀. Wọ́n máa yan the nice Àwùjalẹ̀. Ó yẹ kí wọ́n ti sọ ní December, but wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ fíní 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 fíní. Ṣé ti yé yín sìn? So Ifá tìjẹ̀bú Òde ò ní sùn, Ifá lajú. Ẹni tó fi sí kíá kúkú kì í ṣe ẹni tó lè gbà bọ̀dẹ̀, kì í ṣe ẹni tí ò rówó rí, kì í ṣe ẹni tó lè gbé báàgì lọ́bẹ̀. Oyè tí olú ọmọ jẹ pàápàá tí
Wàsíù.
Olórí ọmọ ọba settlement náà lórí last wife ìyàwó Àwùjalẹ̀ àti bí àti Tinubu náà fi débẹ̀, bọ̀ tó ń rò pé bóyá ọ̀nà nìyẹn, kò wá mọ̀ pé old road ni. So, Ìwọ ló wọ́n mọ̀yàn pariwo sókè o torí ọdún ṣẹ̀tàn jẹ́rìí tó bó ṣe rí nìyẹn.
Old road.
So kò sí kòtà fẹ́fà ń pẹ́.
Bàbá. Bí ebi ṣe máa kó lórí ilẹ̀ wa, torí àwa tó wà ní grassroots la mọ̀ túmọ̀ nǹkan tó ń jẹ́ ebi. Àwọn tó wà lókè yìí ò mọ̀ nǹkan tó jẹ́ ebi. Kí wàá ní ọ̀rọ̀ ìyànjú yín fún ìjọba wa láti lè mú ebi kúrò lórí ilẹ̀ yìí?
Thank you. Ibi tọ́rọ̀ dé, tó bá gbé mo lè ráyè rí Tinubu, ó yẹ kó wá mú ẹ kúrò Nàìjíríà, torí ibi tó fẹ́ gbé Tinubu gbà, ọwọ́ Tinubu ò ní ká. Ó ti lè pariwo jù. Ẹ̀yin yìí náà ní rice, ẹ̀yin náà ní semo wọn, ẹ̀yin náà ti border, ẹ̀yin náà ní náà full. Oh my God! Kí Tinubu tó débẹ̀, kò sí Nàìjíríà ò ní foundation. Buba Jangi wá for custom. Tinubu, Babangida, Buhari ó lóun lọmọ rẹ̀ wá kó wá head custom. Obìnrin ló kójọ owó lójú jàjàdá mẹ́. Wo port wa, wo títì, wo everything. A sì rí enough díẹ̀ fi ṣe Christmas tó lọ yìí náà. Ọdún o lè gbá sí ìbínú. Ó láwọn tálíkà wa tó ń gbé rí ọ̀dọ̀ ẹ̀, wọ́n gbé transformer wọn lọ. Ọlọ́run abáyín gbé padà tó pẹ̀lú wọn tó ń bí ẹ nù. But tó bá gbé Ìkòyí ló ń gbé, ẹnìkan tó transformer ara ní Ìkòyí ní Àjà ní Lẹ́kì àbáyọ tó ní transformer sínú ilé wọn. But òun ti yín náà lè ẹ̀yìn 3,000 dáwó ẹ̀ tì í, but it's okay. What happened? Kò tí ì le. Kí ni wọ́n ta rice ń sìn? Rice ti wálẹ̀. Oko náà ni ó fi wá lọ́kàn balẹ̀ ní Nàìjíríà tẹ́lẹ̀. Ṣé bóun là ń kó travel, tá export, tá ń ṣe gbogbo ẹ̀, káwọn oníjìbìtì tó dé nígbà tó ń fún wa ní right àti máa kóṣù lọ ní time Donald Clinton, time àwọn Bush, tẹ̀ lọ sí London, Tó tún lọ ń kó cocaine sáàrin iṣu. Ṣé bí Nàìjíríà yìí náà ni? Then kò sí Nàìjíríà tó fẹ́ fọwọ́ ṣiṣẹ́ náà. Ṣé báwọn kan ló ń gbá bọ́ọ̀lù lọ́wọ́ yìí? Èló náà gbé góòlù kọ̀ọ̀kan sí? Èló náà gbé góòlù kọ̀ọ̀kan? Something 14 million. Score a goal and get 140 million for each goal. Àwọn ọmọ yẹn máa tó mọ́wọ́ lọ lẹ́yìn ní January. January tó kan gógógógógógó. Kò sọ́dún tí January ò kí ń gan, January and February. Torí November, December àti báyé January àti February jẹ́. Ẹ tí ò ní jẹ́ last year, báwo ló ṣe lè fún jẹ́ January? Àfi kó create ẹ̀ fún ara ẹ̀. We should learn how to create job, create job opportunity. Nigeria are very wicked and mean and they are not trustworthy. Bó dá bakery lẹ̀ bí yín sìn, wọ́n á jí flour, wọ́n á jí sugar. Ẹni tí ò rí búrẹ́dì jẹ́ abu sugar lọ́lé. Then ẹni tó tún lọ repo sí truck tó fi gbé búrẹ́dì káàkiri kò ní repo pé. Ẹ jọ sà, ẹ kọ́ bára yín sọ̀rọ̀ kẹ́ tó bá jọba sọ̀rọ̀. Àwọn tó wà lókè easy àti bájà, torí wọ́n ti sọ tẹ́lẹ̀ pé lẹ́yìn tí àwọn Israel àti Amẹ́ríkà bá wà lọ, driver ló máa kọjú ti ọ̀gá ẹ̀, cook ló máa fèsì nílé ọ̀gá ẹ̀. Ìyẹn là ń retí ní iye àtàfẹ́ mú 2027 and middle of 2026. Wàá kàn máa gbọ́ pé driver ti pọ̀ ọ̀gá ẹ̀, driver ti ṣe ilé ti ṣe, because ojú wọn orí fóònù náà ti ń gbọ́ mílíọ̀n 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 yẹn. So àwọn náà ló máa set wọn up, torí àwọn tó jówó Nàìjíríà ò lọ́pọlọ mọ́. Diezani ò lọ́pọlọ. Nǹkan tó jí ò affect Nàìjíríà, ó bà Nàìjíríà jẹ́ ni. Ṣé mo rántí Diezani? Ó dé, ó rántí ìyàwó Goodluck Jonathan, ó rántí ìyàwó Yar'Adua nígbà tó ń finá sí Aso Rock, nígbà tó ń gbókú ẹ̀ wá, kó má lè account fún owó tó wà ń bẹ̀. Ó rántí Funtua, ó rántí Abba Kyari, ó rántí àwọn people yìí, ó rántí wọ́n ṣe dáná sínú CBN tí Haúsá àti Fúlàní ò kì í ṣiṣẹ́ mọ́. Ó dé London, ò lè rí Haúsá. Bó dé Amẹ́ríkà, ò lè rí Haúsá, ò lè rí Fúlàní. Owó ìtiwá iná tẹ̀bàtì. Yorùbá kan yìí dẹ̀ dé ṣe ẹ̀tù sí mi ẹ̀sìn mi ẹ̀dọ̀ wàhálà ṣáá. Bí ò bá tún dọ́ọ̀jì lọ ní Christmas yìí sìn, wọ́n á ti máa tún bẹ̀bẹ̀ pé àwọn Boko Haram tó pa ti pọ̀ jù. Wọ́n ló jẹ́ kó travel now, kò sí àwọn tó tún pariwo káàkiri sí ẹ lọ fún téèyàn bá ṣiṣẹ́ èèyàn ṣiṣẹ́ kọ. Ṣé ó dìgbà tó bá dẹnu kọlẹ̀ kó tó lọ check up? Àwọn rádàrà kan sọ́n papers, àwọn wòlíì rárá, àwọn wòlíì Ìgbò, àwọn Ìgbò Haúsá, àwọn Ìgbò tí ò lè ṣàǹfààní, àwọn Yorùbá, àwọn prophet tí ò lè ṣàǹfààní. Wọ́n ní bí ẹ wọ́n ti gbókù president wọn látẹ̀yìn odi náà máa tó gbé Tinubu wá, bàbá wọn ló máa kú tí sí àkàtà ẹbí ìyá wọn, because ìrònú wọn ò dáa. Tó bá kàn kú, ṣé ó lè kàn wọ́n? Proverbs 16, ó ní gbogbo ọ̀nà ènìyàn ló mọ́ lójú ara, ṣùgbọ́n ibi níwájú Olúwa. Ó ní kò sí bá a ṣe lè fọwọ́ sọ ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ lọ́la ìṣìyà. So it's okay. Ẹ sà, ẹ jẹ́ kí àwọn people, ìtorí tax tó ń fi ti everything yìí, kí middle class lè wà ní o, tó bá pé a lè cooperate pẹ̀lú ẹ̀. Láti January yìí sí títí dè ní, ṣé o ti tún gbọ́ pọ́ pẹ́pẹ́pẹ́ pé báńkì kan yọ commission lórí fóònù ẹ̀? No, ó ti stop, wọ́n ti stop ẹ̀. Orí yẹn náà, ṣé wọ́n ti tún yọ commission lórí fóònù ẹ̀? O ti tún rí? No. Tó bá kọ check, tó o bá ti sọ ọ̀hún tó fẹ́ fowó ẹ̀ ṣe, ayọ̀ tax ń bẹ̀. Tax náà ní London fi gbéra, tax lọ Australia fi gbéra, tax ló ní Brazil fi gbéra, tax lọ America fi gbéra. Kò dá kan gbowó ṣá. Nígbà tí wọ́n wà kékeré sá, ṣé o lè wa kẹ̀kẹ́ bàbá ẹ̀ jáde 1970 láì ní license? Wọ́n gbà á lẹ́yìn díẹ̀ náà. Òun lẹ́nu wa mọ́tò káàkiri bí pépà tẹ́tùngbà náà, wọ́n tún jẹ́ kówó dọ́dọ̀ ìjọba. So that's the problem.
Sir, the product of Nigerian governance láti ìbẹ̀rẹ̀ ayé wa, òun kọ́ ló produce àwọn èèyàn tẹ̀ ń sọ wọ̀nyí, sir. Now, èmi ló kàn. In as much as he knows he will do it and he can do it, that was why he said èmi ló kàn. Wọ́n sì ní kan Tinubu ń sìn, wọ́n dàbẹ̀ pé ó wúwo lọ́wọ́ ẹ̀ for now bá ṣe ń wò yìí.
Kò lè wúwo, kò sí mu tó gbé lẹ́jẹ̀, ó sì fọwọ́ ẹ̀ jẹba. Irú Yorùbá wo ló tún sọ ń sè? Ṣé kò fọwọ́ ẹ̀wẹ̀ mọ́ ni? Ó wúwo lọ́wọ́ ẹ̀. Irú Yorùbá wo ló tún sọ yìí?
No, mo lérò.
Báwo ló ṣe wúwo? Ọba ló wúwo lórí ẹ̀, kò dé fìlà. Ó ṣe lọ́ba gbé, kò gbé lift lọ. Ṣé ẹnì kan tí wọ́n sọ yìí?
Bàbá ti ń bínú.
Ọmọ tẹ́jọ́ bí, ejò ló máa jọ. Nígbà tí ẹnìkan kí obìnrin mọ́lẹ̀, ó bóbìnrin sùn débi the last bus stop of the private part.
Jésù.
Ó yọ ọmọ 18. Ẹjọ́ sàjẹ́ ó eléyìí ṣé eléyìí ro ọjọ́ iwájú àtẹ̀yìn tó tún wà ń jọba again, tó tún bá wọn kówó travel láti bí lọ sóde òdì kejì. Ṣé Tinubu ló tún ṣe òfin yẹn?
Àwọn youth tó dẹ̀ ń sọ yìí, Tambuwal was a youth under Obasanjo. Dimeji Bankole was a youth. Orji Kalu was a youth. Then Abati was a youth. Then the other man in Channels Television, they were all youth. Then what would we gain from them till tomorrow? They joined the bandwagon. And this is it. Mo ní kò lọ dá bakery ilẹ̀ kó wọn tó máa ṣẹlẹ̀. Lọ dá company kankan lẹ̀. Ṣé bọ́ọ̀lù wọn fold up yìí? Àwọn Nàìjíríà mí nìkan. À ní foundation. Ṣé báwọn kan ló sọ fún ẹ pé they are born to rule? Ẹ rí i pé ìgbà tí Tinubu lòun fẹ́ kó CBN padà sékòó, ẹ̀gbáriwá Fúlàní àti Haúsá. Then àwọn mélòó ni governor Haúsá ní North ń sì tó mọ̀ tí Zamfara ní góòlù tó ń wà pé tòun ni ẹ̀dẹ̀ tí ń lo epo Nàìjíríà láti gbà gbọ́ràn. Then gbogbo àwọn díkìbọ̀ ń sìn tèmi time Tinubu yìí ni wọ́n tún jẹ́ epo sálọmọ́ tó ń gbé gbogbo yẹn drop tí refinery ṣiṣẹ́. Àjàòkúta la máa tún pray kó lè ṣiṣẹ́ lọ́dún yìí. Tájà òkúta bá lè ṣiṣẹ́, ká bẹ àwọn Àtíkù, ká bẹ àwọn the Superman Dangote. Ó ní nǹkan tí Nàìjíríà ṣe tí òrórí ọ̀hún ṣe òun rórí ẹ̀ kó ká tún ṣe lè kó yọrí. There are many refineries will spring up this year, next year. So epo máa di mẹ́ta 10 kọ́bọ̀ before the end of this year. So yẹn ojú máa ti wọ́n yẹn. Modular refineries náà jẹ́ kó spring yẹn náà bíi ti Calgary, bíi ti Canada. So àwọn youth wọn náà káwọn lajú. Ẹni tó bá lè ṣe carpenter kó ṣe. Kí là ń wá lọ yunifásitì? Nǹkan tá a lè fi 2 years parí ní technical, tá a bá bẹ̀rẹ̀ sí gbaṣẹ́, go to Australia, go to Argentina. Everybody is employer of labour. Then èsì mọ́tò ńlá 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 nínú ọgbà, mọ́tò la lè fi sẹ́lẹ̀dẹ̀. Ẹnìkan wá láti lóyìnbó ń sọ wá ta 600 turkey, ẹyọ kọ̀ọ̀kan 100,000, ó dẹ̀ ti padà lọ. Ẹnìkan wá ń sọ fẹ́ wá ra ta 400 ẹlẹ́dẹ̀, ó tún bá ìpìlẹ̀ kọ̀ọ̀kan wọ́n ṣe fẹ́ tà ń sìn. Tí bí gbogbo wọn ìlà nílẹ̀. Mo ní Chinese kan, ó wá sí Nàìjíríà, ó ní nǹkan ṣe ní University of Benin. That was 11 years ago. Nígbà tó dọ̀nà tó fẹ́ tọ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sunkún. This people has mass land that they can work. Wọn ò gbìn timber, wọn ò gbìn mahogany, wọn ò gbìn pépé, wọn ò bẹ́ṣẹ̀, wọn ò gbìn anything. Àkànge títì. Nígbà tó bá yá àṣẹ máa fi hibiscus kan lé. So we are not productive. Tíjọba bá rí pé òun ṣe nǹkan kan ló Bank of Industry, everything ló wà. Ọdẹ kan ló ń jówó mẹ́tọ́ bá wo farm, orí wọn máa wú, wọ́n máa approve ẹ̀. Wo owó tí Babangida kó dàálẹ̀ ní time Better Life, àwọn èèyàn fi jápa nínú owó tó tún kó sọ́dọ̀ tó ń fi gbẹ̀mí principal yẹn, Táíṣó láàrin, wọ́n fi gbẹ̀mí ẹ̀ náà ni wọ́n fi ṣe nǹkan kan. Bóyá wọ́n ṣèpè fún wa, àmọ́ ṣé pọ́n náà ní gìgé fi ní tó bá fẹ́ kú kán lọ kú. Ṣé bí ìgbà tí bọ́ǹbù tó blast ní Ọ̀yọ́ State, governor, president fún governor bẹ̀ lówó náà, bòtò wà lóun fẹ́ tuntun bá tún state house kọ́. Ṣé yẹn ló tún kàn? Ṣé youth tó ṣe university tó ti pọ́n bẹ̀, ṣé kò sí ń bẹ̀? So bó ṣe rí ní ẹ̀sán.
Fáyọ̀ṣe pariwo síta.
Ẹ̀sà Fáyọ̀ṣe ò lè parọ́, olè ló mẹ́sẹ̀ ò lè tọ̀ ìfi wá lórí lẹ́gbẹ̀ẹ́ lórí lè nígbà tó ń ṣe tẹ̀ pẹ̀lú Ọbásanjọ́ ńkọ́, kí la ṣe sí tó ń kó gbẹ ẹdìyẹ káàkiri tí ò lè sádìyẹ? Abeg.
Bàbá, láìpẹ́ láì jìnnà, a máa nírètí àwọn ìwé yín ọlọ́dọọdún, Which is the prediction book.
Yes, sir. Yes, sir.
Ah, bàbá.
It's done, ó ti wà ní press.
Oh, that's very great. Ah, bàbá, ẹ jọ ṣẹlẹ̀ báwa àtàwọn èèyàn lólobó ohun táwọn máa rí nírètí ẹ.
Yeah, one, àwọn ọba máa kú rẹpẹtẹ.
Ha.
Torí irọ́ ò ṣe é faṣọ bò. Tó bá ti pàkan wá, tó pàkejì wá, tó pàkejì wá, tó pàkejì wá, lọ́lọ́ máa tú onírọ́ láṣìírí.
Ha.
Then again, a gbọ́dọ̀ gbàdúrà nítorí pé ó likely kó má jẹ́ Tinubu ló máa sin senate president. Ẹ̀sìn Ọbásanjọ́, àwọn tí Tinubu máa sin, wọ́n ti list wọn síbẹ̀, 42. Ó ti wà nínú ìwé yẹn. Àwọn tó ń lọ between now and 2027 March.
Ó ti wà lákọọ́lẹ̀ báyìí.
Ẹ̀sà kò sí bó sì ti pọ̀ tó ń kó jọ, wọ́n ti forúkọ olúkúlùkù sí bó tó bá dé ìwé yẹn wàá máa rí. Then youth náà wà mẹ́, kì í ṣe àwọn tó bàlújẹ́ nìkan, àwọn náà tí àwọn tó bàlújẹ́ náà tó bí tó ń be friend, àwọn náà máa lọ. Then kí Wike careful dáadáa torí Ẹlẹ́dẹ̀ náà gbé sí Àbújá. So kó ṣọ́ra káwọn èèyàn ẹ̀ kó má yankee ẹ̀, torí kò lọ́rẹ̀ẹ́ mọ́. Kò ní bá da kó trace ẹsẹ̀ ẹ̀ padà lọ́sọ̀dọ̀ Odili and the people kán bá wọ̀ ń bá jáde fún, torí ó ti gbàgbé pé ẹni tí ò bá níyà ọkùnrin légbò ẹ̀yìn, ariwo yẹn ti pọ̀ jù. Ó dẹ̀ dà, ó dà Àbújá láàmú gan. Ó tún ṣe náà bọ̀ tó dà láàmú, ó pa àwọn èèyàn lẹ́kún tó pọ̀. Ṣùgbọ́n nǹkan tó bá ti dá padà sọ́wọ́ Ìgbò, bó jẹ́ àdírẹ́sì, bó jẹ́ tí Ìgbò bá ti wọ League of Nations wọn yẹn, àlè lórí ẹ̀ mọ́.
Ẹ̀yin èèyàn wa nílé lóko níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá.
Then gbogbo àwọn schools náà, wọ́n make sure kọ́ mówó wálẹ̀. Then ìjọba máa padà sí technical. Then gbogbo àwọn èèyàn, torí àwọn tí ò ní lọ́kọ títọ́ máa fi kú ti pọ̀ o. Ẹ pẹ̀lú kan tó ti ṣẹlẹ̀ láti COVID. So kéèyàn ṣọ́ra ń sì fún àwọn obìnrin nítorí poison, torí àwọn obìnrin ti desperate gan. Wọ́n ti desperate bí acid tó fi ń ṣe battery. Then nínú òwe yẹn náà, wọ́n dẹ̀ tún ní ká ṣọ́ra. Gbogbo toll gate náà ní ká dá padà, wọ́n dá state, wọ́n dá road padà fáwọn state kó lè mójútó nǹkan wọn. Then àwọn governor tó bá Tinubu ṣiṣẹ́ pátápátá, gbogbo náà ṣì máa ṣẹ̀wọ̀n.
Ló máa ṣẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀, for 2028.
Ẹ predict ńgbà kan pé there will be state police, and I realize ẹ sì.
Park police, then street police, then college police, then highway patrol. Then that they should call all retired generals and all the people that who don't need nǹkan ṣe pẹ̀lú force, bí a police retire, everything, wọ́n fún wọn license so that wọ́n lè máa train àwọn èèyàn bẹ́ẹ̀ pé èèyàn fẹ́ train àwọn players tó ń pè lọ sí ìlú òyìnbó. Then wọ́n dẹ̀ tún sọ ọ́n sí nínú ìwé yẹn pé kí wọ́n jọ gbogbo all Yorùbá states kí wọ́n kówó jáde láti set up football academy. Then wọ́n dẹ̀ tún kó àwọn èèyàn jáde lọ sí Italy, everywhere, wọ́n lọ sí academy. Ibo ti borí wa mọ́lẹ̀ lórí ọ̀rọ̀ àwọn star àtàwọn tó ń gbá bọ̀, tó ń bá fẹ́ gbá bọ̀ fún Nàìjíríà ń sìn, Ibo 18, Nàìjíríà 4. Then tó wá láti Eket. So àwọn ní àwọn èèyàn nílẹ̀ Yorùbá náà. So nǹkan tó ń ṣe láwo ní Lisa bí gbogbo àwọn clubs wọ̀nyí, káwọn governor dá sí, kí wọ́n gbé principals cup lẹ̀, kí wọ́n gbé governors cup lẹ̀, wọ́n lè rí talent yọ̀ ọ́nbẹ̀ so that kí títì lè fúyẹ́ díẹ̀díẹ̀. Then eléyìí dáadé Ayédáadé wá ṣe tiwa yẹn, ó máa ṣe, ó máa fún wọn license. Ṣe pé ní nǹkan téèyàn bá ṣe nǹkan lọ, àwọn Sowore, àwọn tó ń sọ wọ̀nyẹn, they are noise maker. Tó bá débẹ̀, kò sí nǹkan tó lè ṣe náà. Ṣé wọ́n ti dáwó fún rí tí òkòwò yẹn jáde? Ṣebí bí àwọn CIA àbíkíní ló ń ṣiṣẹ́ fún, ṣe bó rántí ọba wọ́n ṣe Abíọ́lá. Abíọ́lá náà gbé dìde kó gbógun táwó lọ́wọ́. Nígbà tó dẹ̀ tó yá, àwọn tó gbógun ta Abíọ́lá náà, àwọn Amẹ́ríkà náà ló tó wà ní wá bí Abíọ́lá ṣe lọ. So nǹkan tó ń ṣe yẹn kó yẹ kó sinmi ń sìn, àgbà tí ń dé.
Ah, ẹ̀yin èèyàn wa lórílẹ̀‐èdè gbogbo àgbáyé, àwọn bàbá wa akékaka lójú ọlọ́rọ̀, ọlọ́rọ̀ bá gbọ́ nǹkan, kí lọ́rọ̀ fẹ́ ṣe? Àwọn Àwórì, kí ni wọ́n fẹ́ ṣe? Àwọn Oǹdó, kí ni wọ́n fẹ́ ṣe? Now, bí orílẹ̀-èdè ṣe máa dára ni àwa náà sáré nípa ẹ̀ lọ́tún lósì, lówùrọ̀, lọ́sàn-án, lálẹ́. Kò wá sọ́gbọ́n ẹ̀, ó máa dáa, ó máa dáa, ó máa dáa. We must be expectant of our leaders to be up and doing. Nígbà tí wọ́n bá disburse owó láti òkè Àbújá lọ́hùn-ún tó ń bọ̀ wá, tí kò sí monitoring team tó máa jẹ́ kówó yẹn lè dé grassroots, síbẹ̀ náà àwọn grassroots sì máa pariwo Tinubu, Tinubu náà ni. Wọ́n ní, "Go to your governor, go to your governor."
Then kí nìyẹn sọ fún ẹ bẹ́ẹ̀ yẹn?
Nẹ́sà.
Then set yourself up and ask your governor. Owó tó lọ gbà, báwo ló ṣe ṣe? But orí wa ti gbálẹ̀. Nobody want to bell the cat.
That is the
Ẹlẹ́mẹ̀dẹ̀ àwọn question tó ń bèrè lọ́mọ yìí sì tó bá bèrè lọ pásítọ̀ eré ọ̀dọ̀ ẹ àbí bẹ́ẹ̀ ni wọ́n ní òun lè tá sí o, òun orí òun pamọ́, orí tó fi pamọ́, orí àwo tó fi pamọ́, wọ́n máa fọ mọ́ mi tó fi pamọ́ sí ètò.
Nice one. So àwọn ọ̀rọ̀ yẹn náà lèmi ṣe fẹ́. Ah, bàbá, bí irú ẹ̀yin bá sọ̀rọ̀ sókè, gbogbo àgbáyé ló.
Mi ò ní lè sọ̀rọ̀ sókè ju bí mo ṣe sọ̀rọ̀ tó fẹ́ pa mí nìyẹn, torí kan tẹ̀mí ń try láti sọ. A ti ní kí wọ́n lọ sóko kí Tinubu tó dé. Ẹ̀dẹ̀ tó wá ní Ìgbòho pariwo àti lọ sóko, everybody lọ sóko ẹ̀ láwọn Boko Haram ti wá. Olúwa ti gbé ìdájọ́ dìde ní ti settle. So ẹ jẹ́ kó bèbí àti fọkànbalẹ̀ ṣe December yìí ń sìn tẹ́lẹ̀ rò pé ọdún tuntun wà. A ti fail carry over lábádébi dáadé yìí o.
Carry over.
Kò sí new year. Ilé ẹ̀ náà ló ṣì ń gbé.
Ókè, lọ dá wàhálà kan lẹ̀ lọ́la, kò jáde lọ títí, kó wá padà lálẹ́, kó wá mú lédè kan wá, kó múra, kó gbé glasses, kó ní ìyàwó ẹ̀ tuntun tó mú wá fọ́dún tuntun rè, kó wá sọ fún ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Bí wọn bá fọmọ òrokùn fọ́ ojú ẹ̀, wọ́n á fàdá bàjá, torí wọ́n mọ̀ pé kò sí nǹkan tó jẹ́ tuntun nú ẹ̀. Ṣebí daddy wa náà sì léyìí? So why do you bring this to us? So ìkà ló ṣe fún wa yìí náà. Kò sọ́dún tuntun sá. We are just called back to come and repeat. We are repeating January. How many January have you spent? January mélòó ló ti lò? January mélòó ló ti lò? January mélòó ló ti lò? January mélòó ni Àwórì ti lò? Ó ti ní ilẹ̀ tí ń kún lọ náà, orí ti ń le kókókókó jù tẹ́lẹ̀, bí ara sí kò sí clearance mọ́ nínú brain mọ́. Ṣé bí àwọn àtàwọn tá a bá bí náà ni ò lè kúnlẹ̀ dáadáa mọ́ yìí, tó ń dẹnu bolẹ̀ pé wọ́n ní arthritis? Ṣé bí àwọn ló jẹ epo tó ń jẹ iyọ̀ tí arthritis fi dé? Sir, tí a bá fèsì kébò sí, ẹ jẹ́ ká máa pick ẹ̀ lọ bá ṣe ń ṣe lọ yìí. Tó wá pé time ọwọ́ Buhari ló bó ṣe wọ́n ṣe gbé kalẹ̀ yẹn, wọ́n á ti máa wọlé mú àwọn èèyàn. Ṣebí lẹ́nu ọjọ́ 3 ó bàyàn nú jẹ́ ní last 2 weeks yìí, wọ́n wọnú ilé kan lọ, ọmọ máà nìyẹn márùn-ún, wọ́n dẹ̀ pa lójú ẹ̀. Kéèyàn lè máa sọ àwọn tí wọ́n sọ wọ̀nyí ni? No, ó ṣẹlẹ̀ ní South Africa, ó ṣẹlẹ̀ everywhere. Ṣùgbọ́n Ọlọ́run, òun ló ń gbéyàn sórí oyè, òun ló ń yọ̀yàn kúrò ń bẹ̀, as stated in 1 Samuel 1:1 to 10. Let God take his preeminence. Torí Ọlọ́run ló bù sùúrù fẹ́ni tó lágídí o. Ọlọ́run ló gbé Daniel débi tó dé yẹn o. Ọlọ́run ló dẹ̀ tún gbé dé iṣẹ́ tí Daniel ṣe. Òun náà ni Daniel, kí lorúkọ Delilah, Samson, òun náà ló ṣe o. Samson ló nìkan guide gbogbo àdúgbò wọn ní tálẹ̀ kó tó rọ́ọ̀lù wàhálà ẹ̀ o. Òdè rọ́ọ̀dì kan tó gbẹ̀yìn yẹn. So kò sẹ́ni tó lè fìyà jẹ èèyàn kó lọ. Nahum 1 and 2, Ọlọ́run ẹ̀san. Ọdún yìí ọdún ẹ̀san ni. But àwọn tó ń fìyà jẹ ló máa rí ṣe lọ́dún yìí. But àwọn tó tẹ̀ wá, tó dùn wá léegun, tó wùndùn wá, wọ́n máa wùndùn lọ́dún yìí. So má worry, má kánjú. When you look at Lamentation 3, Lamentation 4 and 5, ó ní wọ́n ta omi wa fún wa, rice wa wọ́n tún tà fún wa. Máà nìkan wà lẹ́yìn tí Demurin kúrò ní tó kúrò ní Nigeria Airways ń bẹ̀ yẹn. Haúsá kan wá, gbogbo àwọn tó yẹ kán pín fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ labour, gbogbo tìbí tán, kò jẹ́ kán pín. Ó dẹ̀ ṣọdún 3 mẹ́, ó dẹ̀ kú sórí oyè. Lára ẹrù yẹn náà kó lọ fi sìnkú ẹ̀. Nígbà tó wá débẹ̀, òróró ti ń bẹ́, gbogbo rice ti bàjẹ́. Ṣé bí wọ́n ti lọ lé Ọbásanjọ́ rí tí rice tó lọ, rice tó lọ sùn? Eléyìí tó yẹ kó Ọbásanjọ́ fáwọn mẹ̀kúnnù nínú rice, kò fún wọn. Wọ́n lọ sun àwọn rice yẹn dànù ní, ó bàjẹ́. Ṣé bá àwọn náà ló ti káàkiri yìí? Tó bá wọ Ọbásanjọ́ mẹ́ nǹkan tẹ́mi gbé jáde, Ọbásanjọ́ is 97 years old. 97 ló yẹ kó ṣe lọ́dún yìí. Bọ̀dé lè tó kọ sí bébà àtọ́jọ́ ọjà tó ń fi bí àti bó ṣe fọwọ́ di etí mú ló gbélé wa lọ́wọ́. So nígbà tí òtòdó ò bá sí nísìn, tó bá lọ sí Àbújá, tó bá mọ wọ́wẹ̀, tó bá dé after 5 months, o lè gbé Lexus wá àti Cherokee àti wọn ló ti arrive, wọ́n ti fọ̀nà hàn ọ̀nà wọn náà fi hàn ẹ́ ní nǹkan tí ò ní foundation. So tábà ṣèṣe bí àwọn ojú wa náà làwọn àwọn tó ń ṣe yahoo yahoo tí gbogbo ẹ̀ tán, ó ti tán lọ o.
Tán lọ.
Torí kò ní foundation. Mo dẹ̀ sọ fún ẹ̀ńtọ́ yẹn nígbà yẹn náà pàápàá, wọn tó ní àwọn ọmọ mi wọn tó ní association nísìnyí kan. So má worry, fọkànbalẹ̀, torí nǹkan Ọlọ́run kì í le.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀ fún àwọn ìdáhùn tó fakọyọ.
Sir.
Bàbá, ọjọ́ náà rí bí àná, ọ̀rọ̀ ọjọ́ mọ́sọ̀ lókun. Ṣùgbọ́n ká tó máa ṣẹnu bó ṣe wà, bàbá, bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ làwọn ọmọ Nàìjíríà ń pariwo pé ìlú le o, ìlú dẹ̀ ìlú le, ìlú le, ìlú le, ṣùgbọ́n a ṣì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà torí lé àwọn ìgbà kan sẹ́yìn, ní Kérésìmesì tó kọjá, a ṣì ń rí báàgì rice rà ní 100,000, ṣùgbọ́n ní àṣẹ Èdùmàrè, 50,000 lára lọ́tẹ̀ yìí.
Àti ẹ̀rí mo bá ti akọ ló bá ẹ àtìgùn àti Àwórì 35 wà. Wọ́n ti tún da kélekèle. Tó o bá fẹ́ ṣe fàyàrá, ọmú méjì tó yàn láti tọ́jú ìbejì mẹ́rin tọ́kìlẹ̀ náà tó lọ́n wá fi di bọ́tò.
Ṣùgbọ́n ní 2027 general election, bàbá, kí ni kí Nàìjíríà máa expect?
Yes, sir. Má jẹ́ ká kúnjú, ó ní má ṣe ìlérí ara nítorí ọ̀la. James 3, James 4, ó ti sọ bẹ́ẹ̀. Àǹtí mẹ́tọ́ máa dọ̀tún la. Ṣé báwọn Abacha ní project? Ṣé bá Abíọ́lá ní project? Ó ní timetable.
Then the other, my brother who died, Fajemirokun, died. He has his own template on his table. Only man propose. God what? God disposes. Leave everything in the hand of God. God is able.
Ah, bí Ọlọ́run ti ń bẹ pẹ̀lú ẹ̀mí rẹ̀, ẹ̀yin èèyàn wa pátápátá, àwọn bàbá wa ni wọ́n ń bá wa sọ̀rọ̀ láti nǹkan bíi ó ti ń lọ sí ìṣẹ́jú 53 báyìí. Ah, nínú ìtìṣe ìfọ̀rọ̀wérọ̀ yín sí àwọn ènìyàn, bàbá, àwọn kan ń béèrè lọ́wọ́ wa pé kí ni àwọn nǹkan tá a lè fi wo ẹ̀fọ́rí túfúlù?
Ewé ìyálòde ni.
Ewé ìyálóde.
Ìyálòde funfun. Tó bá ti já, wàá já tó kọ̀, wàá kó sínú bàsíà, wàá bomi díẹ̀ sí, wàá gbé sórí ẹ̀ nìyẹn, wàá dúró lórí nǹkan tó ga jù bí àbí tó bá dẹ̀ tẹ́ni ẹ̀ bá dẹ̀ kúnlẹ̀, wàá máa gbó lórí ẹ̀, wàá máa gbó, wàá máa gbó gbogbo ẹ̀ tó máa fi smooth.
Nínú omi yẹn.
Nínú wàá máa gbó ewé yẹn bẹ́ẹ̀. Òpó ṣe gbé sórí, tó bá ti ṣe tán, kó lọ dà sínú toilet tàbí kó wálẹ̀, kò ní gbúrò ẹ̀ mọ́.
Ẹ̀yin èèyàn wa, ìjìnlẹ̀ ọ̀rọ̀ lẹ́tún gbọ́ láti ẹnu àwọn bàbá wa yẹn. Gbogbo ìgbà ló máa ń gbóná, kò fìgbà kan tútù rí. Wọn sì ní fìkan pè kan ọ̀pẹ méjì, wọ́n á sọ bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ náà ni. Ẹ̀yin ẹ lọ tún lọ ṣe yẹn wò, kẹ́ wò ó, kẹ́ ẹ bá wa ní comment section nígbà tí àkókò bá tó. Bàbá, a máa fi èyí ṣe lọ. Ẹni ká má máa sọ pé a máa rí yín bá èmi sì ń sọ o.
No, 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 No.
Ẹ kò sígbà tí Ẹ kò sígbà tí
Àkọsílẹ̀ ti wà. Mo ti rẹ́ni tó kówó lọ sọ́dọ̀ babaláwo ìgbà tó ń ṣiṣẹ́ ní CBN tí mo ń ṣe àjọ ń ṣe prayer fún ni. Mi mọ̀ pé títún lọ gbẹ̀yìn mi lọ sọ́dọ̀ aláfa sódẹ̀ lọ sí Èkìtì. Àwọn Èkìtì ló gbà fún burúkú mọ́ra bẹ́ẹ̀, àwọn rádaràda. Ṣùgbọ́n tí ẹ máa fi débẹ̀, ó dẹ̀ sọ fún wọn pé ẹ̀wọ̀n orúkọ wọn ò bá wèé jáde. Then ó dẹ̀ lọ síbẹ̀, wọ́n dẹ̀ gba 400,000 lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kó padà wá in 2 weeks time, kó wá gba iṣẹ́, orúkọ ẹ̀ máa jáde. Kó tó dé 2 weeks time, mo ti dé láti lóyìnbó. Ah, gbogbo ló dẹ̀ ṣe wá, kò tẹ̀sán gbọ́ lọ sọ́dọ̀ babaláwo. Ó ṣe dọ́dọ̀ mi, mo gbàdúrà. Ah, ẹ sà, orúkọ yìí máa jáde ní so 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 date náà, kí ni ẹ lọ sọ́dọ̀ babaláwo fún? Ah, so later ó dẹ̀ gbọ́ date, ó sì wá pàpà tó lọ sọ́dọ̀ babaláwo kó tó lọ gbọ̀n ẹ́ join ẹ̀. Pẹ̀lú máa fi débẹ̀ wọn lọ́jọ́ kejì tó ti kúrò mẹ́ni, babaláwo ti kú. Owó tó kólẹ̀ káàṣì náà fi sìnkú babaláwo tó lè fi ṣọjọ́ 8 ẹ̀. So automatically Ọlọ́run ti kọ́ bẹ́ẹ̀ pé àṣírí òkú babaláwo máa bò lọ́wọ́ bank manager tó máa wá gba àdúrà. So Ọlọ́run ló mọ gbogbo nǹkan ṣe. So ẹ má worry. Ẹ ojú ló kún ẹni tó fún ìyàwó ẹ lóyún tó ń pè olúwa, ó ní handsome ẹ Ayọ̀délé Junior, Ayọ̀délé tó ń gbà tó máa fi dé òde lóbìnrin. Ṣé wọ́n tún lè pe Ayọ̀délé Junior lóbìnrin?
Ó di Ondo Junior.
Àbí Àwórì Junior.
Àwórì Junior. Oh, wonderful. Thank you very much, baba.
God bless you.
Ẹ ṣe púpọ̀ púpọ̀.
A tún máa rí bàbá.
Ẹ máa ní ẹ máa nígbà tá a débi lẹ́ẹ̀kan, about more than 40 people níbí yìí.
Yes, sir. Ẹ̀yin kan olódodo tó bá ti dìde, ó dìde nìyẹn.
Bàbá. Ẹ máa
Mi ò ní signboard, mi ò ní sẹlẹ̀, ó ní Elisha ò ní signboard.
Iṣẹ́ ìyanu.
Iṣẹ́ ìyanu tí àwọn èèyàn give testimony náà fi mọ bẹ̀.
Bàbá, ẹ máa
So tó bá wo Sunday yẹn ń sìn, there was a time for testimony. Ó wà lórí fídíò, ó wà lórí tape yẹn, fídíò àwọn tó ti ṣe 96, 97, 98, òun wọn wà, àtàwọn tó jí, àwọn òkú tó jí ǹdẹ́ ń bí at everything. So bó ṣe rí ni.
Bàbá, ẹ máa sinmi.
Ẹ tó bá tàsìkò, ṣe bí sàárè ṣe wà RIP, kí la fẹ́ jẹ ta tún dúró dè pàápàá ṣẹ́bà àbí kí Ondo bí bẹ́ta mọ́tà tí láwọn Ondo kan ti bí bẹ́ta lóńdó ní Àkúrẹ́, Ọ̀ṣìn Gbẹ̀ngà ó bí bẹ́ta ní Ondo náà ní London. Ondo tó máa bí mẹ́fà lórí ìdúró lókun sí. So sísinmi sísinmi, Ọlọ́run ló ní ìsinmi lọ́wọ́ o. Lẹ́bí wọ́n ṣe wáyẹn, mi ò tọrọ owó lọ́wọ́, mi ò gbowó, mi ò lose anything. Lẹ́bàá jẹ́ Jehovah jẹ́ nǹkan tí mo rí ni mo sọ fún wọn. So kì í ṣe nǹkan tí mo sọ lórí ó yẹ kó rí máa fà, but nǹkan tí mo rí mo dà á lẹ̀. So wọ́n dẹ̀ ti gba message wọn, wọ́n dẹ̀ rí signs and wonders. Ó ti tán náà.
Great. Great.
Yes, sir.
Ṣé bàbá. Thank you very much, sir. God bless
It took 1 hour, sir.